Àwọn ọmọ Nàìjíríà yìí ti há sílùú òyìnbó o, jìbìtì ńlá ni wọ́n lù lamẹ́ríkà. Àwọn aláṣẹ àjọ kan tó ń gbógun ti ìwà ìbàjẹ́ lórílẹ̀‐èdè Amẹ́ríkà, National Crime Agency (NCA), ti fọwọ́ òfin mú àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà mẹ́ta kan tí wọ́n ń gbé nílẹ̀ Gẹ̀ẹ́sì, ṣùgbọ́n tí wọ́n lu àwọn arúgbó kùjẹ́kùjẹ́ àtàwọn abarapá tó ń gbé nílẹ̀ Amẹ́ríkà ní jìbìtì owó ńlá nígbà gbogbo. Ẹ̀wọ̀n ọdún 21 ni wọ́n ju àwọn mẹ́tẹ̀ẹ̀ta sí lẹ́yìn tí wọ́n rí ẹ̀rí tó dájú pé wọ́n jẹ̀bi gbogbo ẹ̀sùn ìwà jìbìtì tí wọ́n fi kàn wọ́n pátápátá. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta ọ̀hún ni Jonathan Iheanyi Chukwu Abraham, ẹni ọdún 44, Emmanuel Samuel, ẹni ọdún 44, àti Jerry Chuks, ẹni ọdún 43. Láti inú oṣù kẹrin ọdún 2023 yìí ni ọwọ́ àjọ NCA ọ̀hún ti tẹ àwọn èèyàn náà ní South London tí wọ́n ń gbé, kó tó di pé wọ́n ṣẹ̀ṣẹ̀ dájọ́ ẹ̀wọ̀n ọlọ́dún gbọọrọ yìí fún wọn lọ́sẹ̀ yìí lẹ́yìn tí àjọ náà parí ìwádìí wọn. Abraham tó ń gbé lágbègbè Cumberland, Hither Green, gba ìdájọ́ ẹ̀wọ̀n ọdún 7 àti oṣù 6. Samuel tó ń gbé lágbègbè Longhurst gba ìdájọ́ ẹ̀wọ̀n ọdún 6 àti oṣù 10, nígbà tí Ọ̀sọ̀ tó ń gbé lágbègbè Wandsworth gba ìdájọ́ ẹ̀wọ̀n ọdún 7 àti oṣù 3. Aláròye gbọ́ pé ṣe làwọn ọ̀daràn mẹ́tẹ̀ẹ̀ta ọ̀hún tí wọ́n ti jingiri nínú ìwà aláàbí wọn máa ń kọ lẹ́tà tàbí pè sórí fóònù àwọn arúgbó tí wọ́n fẹ́ lù ní jìbìtì, tí wọ́n yóò sì sọ fún wọn pé mọ̀lẹ́bí wọn kan tó kú láìpẹ́ fi gbogbo owó rẹ̀ tó wà ní báǹkì àwọn lórílẹ̀‐èdè Spain sílẹ̀ fún wọn, ṣùgbọ́n wọ́n ní láti kọ́kọ́ san àwọn owó kéékèèké kan fáwọn káwọn bá wọn fi to ìwé kí owó ọ̀hún tó lè jáde ní kíákíá. Bákan náà ni àwọn ẹlẹgbẹ́ wọn kọ̀ọ̀kan tí wọ́n ń gbé lórílẹ̀‐èdè Spain àti Portugal pàápàá á máa pe onítọ̀hún pé lóòótọ́ ni ohun táwọn tó ń gbé lórílẹ̀‐èdè Gẹ̀ẹ́sì ọ̀hún ń bá wọn sọ. Àjọ NCA ọ̀hún ní pẹ̀lú ìrànlọ́wọ́ àwọn aláṣẹ ilẹ̀ Spain àti ti Portugal, ọwọ́ àwọn ti tẹ àwọn agbódegbà àwọn ọ̀daràn ọ̀hún tí gbogbo wọn pátá sì ti ń sọ ipa tí wọ́n kó nínú iṣẹ́ ibi yìí. Wọ́n ní àwọn sì ń ṣe ìwádìí àwọn agbódegbà tọ́wọ́ tẹ̀ nílùú Madrid nílẹ̀ Spain lọ́wọ́, àti pé nínú oṣù kẹwàá ọdún yìí làwọn máa tó ṣe ìdájọ́ gbogbo wọn pátápátá. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròye Online Television.